TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán, ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí látà máa ń kéré, ọmọ ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì làbẹ̀rẹ̀ ń kéré, wọn ní kò ṣe mímí fàdíyẹ ẹbọ níbo ló ń pè ní. Ìkànnì Àlìyámúyé TV and Radio, the voice of the voice, number 9 lẹ́wà yẹn ṣọlá nǹkan sùn lẹ́yìn làárọ̀ yìí, South South Central Mosque, Lábẹ́láwẹ̀, Lábẹ́òkúta. Ibẹ̀ láti ń dábẹ́ ẹdun eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 10 nínú oṣù kẹwàá náà ní o, ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́ni àánú tèmi yóò máa bẹ́ èèyàn wa gbé níbo jẹ́ pé lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe èèyàn. Ó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwọ̀ àtẹ̀nílẹ̀gbẹ́ ọ̀la ni kán báyìí lójú wa lọ. Àbí ọlọ́ba nínú àlẹ́ kó wáṣọ kó wáṣọ jọjọ lálọ́ tẹ́rù bá dúpọ̀ re àpàdà rí mìíràn gbà ọ̀tún rí abẹ́ ọlọ́ba jẹ́ ká máa rí gbàdúgbò àgbà ńlá yìí tí máa wá ṣe ń gbá sí rárá ẹ̀jẹ̀ wà gbálára yín gẹ́gẹ́ bí ọmọ pátákótó kan ní ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn, ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkèlè. Ọlọ́run bá bòkú fún olùbá ti Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run jọ̀ọ́ bá bòkú fún ìkànnì Àlìyámúyé TV and Radio, the voice of the voiceless, àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámúyé TV and Radio náà, Ọlọ́run bá bòkú fún wọn. Níbo ó sì jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá nítorí pé ọ̀pọ̀ ló sùn lánàá tí ò láǹfààní láti máa dé láàárọ̀ tòní, àmọ́ àwa láǹfààní láti máa dé láàárọ̀ yìí wíwà láyé tiwa. Àánú la máa padà gbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Tẹ̀rù bá dúpẹ́ oore, á sì padà rí mìíràn gbà ní ọtún rí abẹ́ ọlọ́ba jẹ́ ká máa rí gbà nígboro àgbáńlá yé. Ẹ̀yin tí wà, ẹ̀yin tẹ̀ ń fi wà dénúdénú ìyẹn lóde kan bá ń dọ́rọ̀ Facebook yẹn, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn ogún lẹ́yìn ṣèbùtì òfo, ẹ̀ ráyè ṣàmì abẹ́ bísí, ẹ̀ ṣàmì kẹ́ gbé tó àdúrà mi ìyẹn kẹ́tí láǹfà láti máa fi ọwọ́ àdúrà bọ́jú láàárọ̀ tòní. A máa láǹfà láti máa gbé wa débẹ̀ ìyẹn lóde bọ́mbà ti bọ́mbà ṣẹ̀wárí àwọn oníbàní débẹ̀ òun ni mi fi dàbí láàárọ̀ tòní yóò máa láǹfààní láti máa gbé mi débẹ̀, láti máa gbé mi tùràbàyè. Ṣẹ̀wárí race card fún mi láyọ̀, àjọ ń ṣe àjọ wà náà ní láàárọ̀ tòní, up Chelsea nígboro àgbáńláyé. Orúkọ wọn báyìí ní jánu ọmọ náà ṣọwọlé mọ́ṣú lórúkọ tèmi, SM the Sport. Ẹ jẹ́ ká gbẹ́dọ̀ wa débẹ̀, ká gbẹ́dọ̀ wa tùràbáyé inú ìròyìn ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni ó. Ẹ jẹ́ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àárín gbùngbùn Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpòyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu ni wọ́n máa sọ àpòyàkọ́. Mo fi máa múrò mi láàárọ̀ tòní láti orílẹ̀ bá tèmi Nàìjíríà. Mo ti máa múrò mi láàárọ̀ tòní orílẹ̀ bá tèmi Nàìjíríà òní ti múrò mi láàárọ̀ tòní, nítorí pé inú kẹ́kọ̀ọ́ lọ Remo Stars òun máa tún mú mi láàárọ̀ tòní. Inú ikọ̀ Remo Stars, ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ òun ní ti mú ròyìn mi láàárọ̀ tòní, nítorí pé ẹ mọ̀ pé ikọ̀ Remo Stars, ìfẹsẹ̀wọnsẹ̀ wọn alákọ̀ọ́kọ́ eléyìí tó yẹ kó kojú ikọ̀ bọ́ọ̀lù Rivers United, ikọ̀ Rivers United ló yẹ kó kojú, àmọ́ wọn ní láǹfààní láti máa kojú ikọ̀ bọ́ọ̀lù Rivers United látàrí pé ikọ̀ Rivers United àwọn ń lọ ṣojú Nàìjíríà inú ìdíje ẹlẹ́kùnjẹkùn, ìyẹn CAF Confederation Cup. Àmọ́ lákòókò táwa yìí, wọ́n ní sẹ́rí ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, wọ́n ti láǹfààní láti súnmọ́ àṣì wọn, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn láàrin ikọ̀ bọ́ọ̀lù Remo Stars àti ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ìyẹn ní àlọ́ ayé ọ̀la. Òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ọmọ méjèèjì ní wọn láǹfààní láti máa wáyé. Tẹ̀wárí àwọn ọmọ Gbẹ̀ngà Ògún, àwọn ọmọ olùkọ́ni Gbẹ̀ngà Ògúngbọ̀tẹ̀, ẹ mọ̀ pé ìyẹn ní òpin ọ̀sẹ̀ eléyìí tó lọ yìí, wọ́n láǹfààní láti máa na ike gẹ́gẹ́ lọ Enugu Rangers ní àmì ayò 2-1 lọ́fi na ikọ̀ Enugu Rangers ní pápá ìṣeré wọn, ìyẹn Remo Stars Stadium, ìyẹn nílùú Ìkẹ́nnẹ́. Tẹ̀wárí ikọ̀ Remo Stars, wọ́n máa láǹfààní láti máa gbéra pa, wọ́n máa láǹfààní láti máa padà sí ìyẹn pápá ìṣeré Adokiye Amiesimaka, pápá ìṣeré Adokiye Amiesimaka ni ìyẹn nílùú Port Harcourt láti lọ kojú ikọ̀ Rivers United inú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, ìyẹn match day one. Àwọn abọ́lá kó sáwà yìí, èyí ikọ̀ Rivers United àwọn pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ni ìyẹn match day two. Ṣẹ̀wárí ó bá ti di ọ̀la ọjọ́ ìní, ọ̀la ọmọ láǹfààní láti máa pàṣẹ pàpà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láàrin àwọn méjèèjì. Ṣẹ̀wárí láti bẹ̀ pàápàá mo láǹfààní láti máa gbéra pa ó di inú ikọ̀ Remo Stars náà, mo sì láǹfààní láti máa wà. Olùkọ́ni fún ikọ̀ Remo Stars, ìyẹn olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́, olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́, ó máa sọ̀rọ̀ kan lọ́yọ̀ tàná. Oníṣẹ́ rí inú òun sì dùn gidi gan ni o, wípé nítorí pé wọ́n láǹfààní láti máa fi ojú ikọ̀ gẹ́gẹ́ lórí Rangers International, àwọn fojú wọn láǹfààní, àwọn fojú wọn kó ata òfin ni nígbà tí wọ́n gbàlejò wọn, tí wọ́n gbàlejò wọn pápáṣẹ́ Remo Stars Stadium, ìyẹn lópin ọ̀sẹ̀ yìí, ibi tí wọ́n ti nà ní àmì ayò 2-1. Olùkọ́ni ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, olùkọ́ni Gbẹ́ngà Daniel Ògúnmọ́dẹ́dẹ́, òun ló sọ bẹ́ẹ̀. Oníṣẹ́ rí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa lákàkì gan ni o. Ó ní kì í ṣe pé ó sì láwọn ló ń sì gidi gan fún wọn ni. Ó ní àmọ́ ṣe rí ikọ̀ bọ́ọ̀lù Rangers International, wọ́n ní wọ́n mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lé fún wọn gidi gan ni o. Ó ní àmọ́ àwọn jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé èyí pé iṣẹ́ yé ikọ̀ bọ́ọ̀lù Remo Stars nígbò àgbáńláyé. Ikọ̀ Remo Stars, olùkọ́ni wọn Gbẹ́ngà Ògúngbọ̀tẹ̀, ó ní ẹ̀wọ̀ òun kí wọn agbábọ́ọ̀lù òun inú ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, òun kí wọn gidi gan ni o, wípé wọ́n kó ọmọ ṣe inú ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn fi kojú bọ́ọ̀lù Rangers International tí wọ́n fi na ọmọ olùkọ́ni Fidelis Ilechukwu ní àmì ẹyọ 1-0. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́ òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láyọ̀ àtàná. Ṣẹ̀wárí láti bẹ̀ pápápá mo tún gbéra pa ó di ní bọ́ọ̀lù Akwa United, ó dín ní gẹ́gẹ́ Akwa United. Ṣẹ́rí olùkọ́ni fún gẹ́gẹ́ Akwa United, ìyẹn olùkọ́ni Fatayo sọ, ó máa ti láǹfààní láti máa sọ̀rọ̀ kan. Oníṣẹ́ rí ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n kojú gẹ́gẹ́ Sporting Lagos, ìyẹn lópin ọ̀sẹ̀, àpò ìfẹsẹ̀wọnsẹ̀ ńlá kàkì gan ni, àmì ayò òdodo òun ní ikọ̀ Sporting Lagos àti gẹ́gẹ́ Akwa United òun ni wọ́n láǹfààní láti máa gbá, ìyẹn ní ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ eléyìí tí wọ́n láǹfààní láti máa gbá, ìyẹn lópin ọ̀sẹ̀ eléyìí tó lọ ní. Ṣẹ̀wárí àmì ayò òdodo yẹn, olùkọ́ni fún gẹ́gẹ́ Akwa United, ìyẹn olùkọ́ni Fatayo sọ, ó ti da ẹ̀bi ru ọ̀hún àtẹmọ́tàsí inú gẹ́gẹ́ Akwa United. Oníṣẹ́rí àwọn ni wọ́n ṣe àmúlò àǹfààní dáadáa nígbà wọn kojú gbẹ́gbẹ́lú Sporting Lagos, ìyẹn lópin ọ̀sẹ̀ eléyìí. Tẹ̀wárí iṣẹ́ wá rí onígbà táwọn kojú wọn, oníṣẹ́ ikọ̀ Sporting Lagos yẹn, nígbà ó di abala ẹlẹ́ẹ̀kejì, ìyẹn second half, ó náà wọ́n dé wọn mọ́lẹ̀ gidi gan ni o. Ó ní àmọ́ wọn àtẹmọ́tàsí ọ̀wọ́n, ó ní wọ́n ṣe wọn àmúlò àǹfààní eléyìí tí wọ́n ní. Ó nílé wọn kọ́ mi lóminú ìpèsè rí ikọ̀ Akwa United yìí, àwọn fẹ́ kọ́ lábàá láti máa ná àwọn ikọ̀ lójú kan méjèèjì inú ìdíje Nigeria Premier Football League ni. Wọ́n ní ṣe wá rí ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa kùn lákòókò tá a wà yìí, òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà wọn bá ń kojú káwọn Enyimba International nípa ṣeré Enyimba International. Oníṣẹ́rí ikọ̀ Enyimba International, àwọn ti láǹfààní láti máa mú àkùdé eléyìí tí wọ́n ní nígbà tí wọ́n kojú káwọn Sporting Lagos. Oníṣẹ́rí àkùdé yẹn, àwọn ti wá nǹkan ṣe sí o. Ó ní ikọ̀ káwọn Enyimba International, ó ní ẹ̀ ní ìwò tán, ó ní gbogbo ẹ̀wò àwọn ò ní wọ́n kó àwọn náà sì mọ̀ pé ẹ̀yin náà ò ní gbà láàbọ̀. Oníṣẹ́ wá rí àwọn ti dira, ikú ò ní pa àwọn. Ó ní ikọ̀ Enyimba International, ẹ̀yin lókùn tí wọ́n máa gbéwò láti ẹ̀yìn o, nítorí pé ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn láǹfààní máa kojú ikọ̀ Sporting Lagos yẹn, ó ní kó dùn mọ́ wọn ní pé ikọ̀ Sporting Lagos ó láǹfààní láti máa mú àmì ayẹyẹ kan, ìyẹn kó ní pápá ṣeré wọn. Láti bẹ̀ pápápá mo tún gbéra pa, mo gbéra pa ó di inú pé bọ́ọ̀lù NPF, inú ikọ̀ bọ́ọ̀lù Super Eagle, ikọ̀ Super Eagle ètò ní Wa síbi Nàìjíríà, èyí kọ́ Super Eagles láǹfààní láti máa wà láàárọ̀ tòní. Ṣẹ̀rí agbọ́wẹ́yìn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Akwa United nígbà kan ní, ìyẹn Olisa Ndah. Olisa Ndah, ẹ mọ̀ pé olùkọ́ni Jose Peseiro ó ti pé Olisa Ndah padà sínú ikọ̀ bọ́ọ̀lù Super Eagles ìyẹn láàkó tá wáyé láti máa jẹ́ pé ó máa láǹfààní láti máa kojú ikọ̀ bọ́ọ̀lù Saudi Arabia àti orílẹ̀-èdè Mozambique ìyẹn ní gbòòrò àgbáńláyé. Tẹwárí Olisa Ndah, ó máa sọ̀rọ̀ láyà tànà, ó nínú òun gùdù gidi gan ni pé òun padà wá sínú ikọ̀ Super Eagles ìyẹn ti Nàìjíríà. Ẹ mọ̀ pé Olisa Ndah ó gbéra pa láti ní ikọ̀ bọ́ọ̀lù Akwa United, ó sì darapọ̀ mọ́ ikọ̀ Orlando Pirates ìyẹn lórílẹ̀ South Africa ló darapọ̀ mọ́ wọn, ó sì láǹfààní láti máa ṣe dáadáa fún ikọ̀ bọ́ọ̀lù Orlando Pirates. Tẹwárí lẹ́pìn ọ̀sẹ̀, Olisa Ndah ó gbọ́ bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Orlando Pirates tí wọ́n ti kojú ikọ̀ Mamelodi Sundowns, tí wọ́n ti na ikọ̀ Mamelodi Sundowns, wọ́n sì gba ẹ̀yẹ ife ẹ̀yẹ yẹn. Tẹwárí Olisa Ndah ó di sọ̀rọ̀ jáde, ó ní inú òun dùn gidi gan ni ó wípé wọ́n pe òun padà sínú ikọ̀ Super Eagles ti Nàìjíríà. Ìgbà kẹ́yìn ẹlẹ́yìn tó tọ́jú ikọ̀ Super Eagles Nàìjíríà, ó wà láǹfààní láti wà nínú ikọ̀ Super Eagles nígbà tí wọ́n lọ gbá ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn lórílẹ̀ Cameroon. Olisa Ndah ó nínú òun dùn gidi gan ni ó ní bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì nínú òun, ó ní ẹ̀ ní kọsẹ̀ nítorí pé òun láǹfààní láti máa wà nínú ikọ̀ Super Eagles ti Nàìjíríà ìyẹn lákòókò tá a wà yìí. Olisa Ndah, agbábọ́ọ̀lù nígbà kan ló fi ikọ̀ Akwa United, ó tó yẹ pé lákòókò tá a wà ikọ̀ Orlando Pirates ìyẹn lórílẹ̀ South Africa òun ló ń gbá bọ́ọ̀lù fún. Ó nínú òun dùn gidi gan ni ó ipò wọn pé òun padà sínú ikọ̀ Super Eagles ìyẹn ti Nàìjíríà. Láti ibẹ̀ pàápàá, ó dínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ó máa dínú ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn lákòókò tá a wà yìí, ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn Africa Cup of Nations. Àjọ CAF ọ̀hún tó bá ti di ọ̀túnla òde ní, ọ̀túnla òde ní, òun ni àjọ CAF máa ṣe ìyíkoto African Cup of Nations, Africa Cup of Nations tó jẹ́ pé lákòókò tá a wà yìí wọ́n máa yí koto wọn síra wọn ni. Nàìjíríà yóò mọ orílẹ̀-èdè tó máa láǹfààní àti máa kojú inú ìdíje ìyẹn Africa Cup of Nations ìyẹn ti ọdún 2023 tó yẹ pé ọdún tó ń bọ̀ náà máa gbà nínú oṣù kínní. Wọ́n ti bá ti di ọ̀yà àyà ọ̀túnla, ọjọ́ 12 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí ni wọ́n máa ṣe ìyíkoto ìyẹn inú ìdíje Africa Cup of Nations. Àjọ CAF wọ́n ní ṣẹ́rí ó bá ti di ọjọ́ 12 ìyẹn nínú oṣù tá a wà yìí, ọ̀túnla ni wọ́n máa ṣe ìyíkoto yẹn. Wọ́n ní ṣẹ́rí ìfẹsẹ̀wọnsẹ̀ inú ìdíje Africa Cup of Nations tó máa wáyé ìyẹn lórílẹ̀ Côte d'Ivoire, ìyẹn nílùú Abidjan ni. Wọ́n ní ṣẹ́ yìí ìkoto yẹn máa láǹfààní àti máa wáyé nílùú Abidjan lórílẹ̀ Ivory Coast ní. Ẹ̀mọ̀ pé orílẹ̀-èdè Ivory Coast àwọn ni wọ́n gbàlejò ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ yìí. Wọ́n ní ṣẹ́rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ìyẹn Africa Cup of Nations yóò máa bẹ̀rẹ̀ ìyẹn ní ọdún tó ń bọ̀, ọjọ́ kìíní, ọjọ́ 13 nínú oṣù kìíní ọdún tó ń bọ̀, ìyẹn sí ọjọ́ 11 nínú oṣù kejì ọdún tó ń bọ̀ ni. Ẹ wò ó, ayé ọ̀tún láì ló máa ṣe ìyíkoto ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ Africa Cup of Nations, ibi tá a ti máa mọ tó lè Nàìjíríà máa láǹfààní àti máa kojú. Láti bẹ̀ pàápàá, mo tún gbéra pa, ó tún di ọ̀dọ̀ àjọ CAF ni mo láǹfààní àti máa wà lákòókò tá a wà yìí. Gbogbo ẹ tẹ́ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ lórí Facebook yẹn, ẹ túbọ̀ dúró síbẹ̀ o, nítorí pé kẹ bá wa ṣí ẹ̀ kẹ kí akẹgbẹ́ àgbà ńlá yé, ẹ ṣí ẹ̀ kẹ sọ̀rọ̀ ayé ala ṣí ẹ̀ ká gbàgbà ńlá yé lórí TikTok. Ẹ tún lè láǹfààní láti máa wà lórí TikTok yẹn, ẹ lọ darapọ̀ mọ́ SM the Sport, kẹ tí bá like ẹ, kẹ like ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yá, láti bẹ̀ pàápàá, ó máa di ọ̀dọ̀ àjọ CAF. Àjọ CAF wọ́n ti kéde ìyẹn lánàá, wọ́n ní sẹ́rí orílẹ̀-èdè Kenya, ẹ mọ̀ pàjá yín sẹ́ ipò orílẹ̀-èdè Kenya, Tanzania, àwọn ọlọ́mọ gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn ní ọdún 2027 tí wọ́n lákòóta wáyé. Wọ́n ní sẹ́rí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya, wọ́n ní àwọn ọlọ́mọ gbàlejò ìdíje ife ẹ̀yẹ ìyẹn CHAN tó yẹ pé àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n fìdí mọ́lé ni. Wọ́n ní sẹ́rí orílẹ̀-èdè Kenya, àwọn ni wọ́n gba ìdíje ife ẹ̀yẹ, wọ́n máa gbàlejò ìdíje ẹ̀yẹ CHAN 2024. Wọ́n ní sẹ́rí, ẹ mọ̀ pé orílẹ̀-èdè Algeria àwọn ló gbàlejò eléyìí tó kẹ́yìn, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Senegal àwọn ló gba ìdíje yẹn. Ṣe wá rí wọn lórílẹ̀-èdè Kenya, àwọn ni wọ́n láǹfààní láti máa gbàlejò ìdíje yẹn, tó sì jẹ́ pé nínú oṣù kẹsàn-án ọdún tó ń bọ̀, òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó máa láǹfààní yẹn láti máa gbìnà ya. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yọ láti bẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Victor Osimhen, Victor James Osimhen, òun ni mo láǹfààní láti máa balẹ̀ sí. Victor Osimhen, Mikel Obi, John Mikel Obi, agbábọ́ọ̀lù nígbà kan fún ikọ̀ Chelsea, má lè gbàgbé ni agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles Nàìjíríà. Oníṣẹ́ ní Victor Osimhen yẹn, onígbà tó yẹ kọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ aláfẹsẹ̀gbá, òun dá ọtún pé Victor Osimhen ò ní láǹfààní láti ṣe dáadáa ni. Ó ní àwọn Victor Osimhen ó ní proof wọn gbà ńlá yé, ó ní proof òun náà ni ó, nítorí pé ìṣọ́ gábọ̀lù Victor Osimhen ó ní gáyàtà ó kà sí ara. Oníṣẹ́ ní Victor Osimhen, èmi ó gbà ẹ́ níyànjú nígbà ẹ́ nímọ̀ràn wípé ìwọ Victor Osimhen yẹn, tó bá fẹ́ kó onú gbọ́bọ̀lù Napoli, kó fẹ́ kó onú ikọ̀ Napoli, lọ darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Ó ní ikọ̀ Chelsea ní kó darapọ̀ mọ́ darapọ̀ mọ́ ikọ̀ Man U. Ó ní òun ti ń wúgbọ́ wípé àwọn ikọ̀ Man U fẹ́ gbówó wá ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Napoli, àwọn fẹ́ gbé Victor Osimhen. Ó ní ìwọ Victor Osimhen, wọ́n kí mo ti ní ìrírí inú ikọ̀ Chelsea, ó ní jẹ́ ń dá ẹ lọ́wọ́, jẹ́ ń dá ẹ nímọ̀ràn, kí n fún ẹ nímọ̀ràn, nítorí pé ẹnu mi tí mo ní yìí tí máa fi gómìnà fún Ẹ má jẹ́ o, àmọ́ tí wọ́n fi bá ẹ sọ̀rọ̀, àfi kó bọ́ sí mi lẹ́nu, nítorí pé ìrírí báyìí ni wọ́n ń pè lágbà. Oníṣòrí wọ Victor Osimhen yẹn, mo ti láǹfààní, mo ti kópa ìyẹn fún ikọ̀ Chelsea nígbà kan rí. Ikọ̀ Chelsea wọ́n sì gbè mí olólùtọ́ lóòótọ́ lọ́dún yẹn, lọ́dún 2005. Ikọ̀ Man U fẹ́ gbé òun wọlé, ìyẹn láti inú ikọ̀ bọ́ọ̀lù Oslo, ìyẹn lólèdè Norway. Ó ní àwọn òun darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, ikọ̀ sì sẹ́nu rẹ̀ fún un. Ó ní sórí wọ Victor Osimhen ń ṣe láǹfààní, yóò ṣe láǹfààní kó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Òun gbẹ lámọ̀ràn pé ikọ̀ Chelsea ni kó darapọ̀ mọ́, mọ́ darapọ̀ mọ́ ikọ̀ Manchester United, nítorí pé ìdíje English Premier League, ó ní yóò sàn ẹ́ sọ́wọ́, yóò sàn ẹ́ sọ́wọ́, yóò sàn ẹ́ sí àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ìwọ Victor Osimhen, ikọ̀ Chelsea ni kó darapọ̀ mọ́, mọ́ darapọ̀ mọ́ ikọ̀ Man U. Mikel Obi, John Mikel Obi, má lè pè fún ikọ̀ Chelsea àti ikọ̀ Super Eagles Nàìjíríà, òun ló bá Victor Osimhen ló gbà níyànjú bẹ́ẹ̀. Ó ní ìwọ Victor Osimhen, ikọ̀ Chelsea ni kó darapọ̀ mọ́, mọ́ darapọ̀ mọ́ ikọ̀ Man U. Láti bẹ̀ pápápá, ẹ jẹ́ ká dẹ́ka polówó ọjà náà. Àwọn dẹ́ka láti ká polówó ọjà, àjà yín sí bẹ́tàbẹ́tà, ìyẹn bó ṣe ń lọ, ìyẹn lórí pápá. Ó yẹ, ẹ jẹ́ ká dẹ́ka polówó ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Yamoye TV Radio, Voice of the Voiceless.
Ó yá, ẹ káàbọ̀ padà ìyẹn láti ẹ̀ka polówó ọjà, ibi tá a ti lọ polówó nǹkan tà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yẹ gbé polówó wá fún wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ká máa láǹfààní ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ, ká sì fi ọwọ́ wẹwọ́, nítorí pé àjòjọwọ́ kan ò gbẹ́rù dúró, àgbájọwọ́ báyìí la fi sọ̀yà. Ẹ̀ka jọ láǹfààní ká ti máa fi ọwọ́ wẹwọ́, ká gbé ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ká gbé lárugẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀ pàápàá, láti orílẹ̀ Nàìjíríà, orílẹ̀ Saudi Arabia, orílẹ̀ Saudi Arabia, òun mo balẹ̀ sí inú gbábọ́ọ̀lù Al-Nassr, inú ikọ̀ Al-Nassr òun mo láǹfààní láti máa balẹ̀ sí. Ṣẹ́rí gbábọ́ọ̀lù Al-Nassr, ìyẹn Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù wọn Cristiano Ronaldo, ó ti sọ fún àwọn aláṣẹ àtolùdarí ilé inú ikọ̀ gbábọ́ọ̀lù Al-Nassr, oníṣẹ́ yìí, ẹ̀yin alákòóso ikọ̀ Al-Nassr, òun fẹ́ nífẹ̀ẹ́ láti máa tẹ̀síwájú ní gbábọ́ọ̀lù Al-Nassr di ọdún 2027. Oníṣẹ́ rí bí mo ṣe wà yìí, inú ikọ̀ Al-Nassr mo fẹ́ retire sí nígboro àgbáńláyé. Ṣẹ́rí ọdún 2027 yẹn, tí Ronaldo bá fi láǹfààní láti bá fẹ̀wé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú gbábọ́ọ̀lù Al-Nassr, òun túmọ̀ sí pé ó ṣe kí Ronaldo gbá inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé ọdún 2026, ìyẹn fún orílẹ̀-èdè Portugal. Ṣẹ̀wárí tí Ronaldo bá fi láǹfààní láti gbá fún orílẹ̀-èdè Portugal inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé ọdún 2026, nígbà yẹn Ronaldo yóò jẹ́ ọmọ ọdún 41, 41, 41 years of age ní inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé ọdún 2027. Yóò sì máa jẹ́ pé ọmọ inú kẹ́kẹ́ ló Al-Nassr òní Ronaldo yóò jẹ́ tí wọ́n kábọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀-èdè Portugal ní ọdún 2026 ní o inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé. Ṣẹ̀wárí Ronaldo, láti wọ́n tó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr láti inú ikọ̀ bọ́ọ̀lù Manchester United, ó ti láǹfààní láti mi góòmù tó yẹ pé.
45, 45, 35 oje, ìyẹn 25 goals ló ti láǹfààní láti máa mì sáwọn níbo àgbáńláyé, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr, ìyẹn tó sì láǹfààní láti máa ṣe ìrànwọ́ mẹ́jọ dondo, ìrànwọ́ mẹ́jọ èyí ló fẹsẹ̀ wọn sí 30 níye. Òun ní Cristiano Ronaldo ló ti láǹfààní láti máa mi goal tó yẹ pé 25 goals, ìyẹn goal 25, ìyẹn 25 goals níbo àgbáńláyé fún ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr. Ṣẹ̀wárí Ronaldo ó ti bí ẹ̀wọ̀n alákòóso fún ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr ìyẹn lánàá kó tó di pé gbódà pa lọ sórílẹ̀-èdè Portugal inú ìdíje tó dẹ́gbẹ́ máa láǹfààní àgbàkọ́ ojú orílẹ̀-èdè Portugal, yóò gbà fún orílẹ̀-èdè Portugal ìyẹn nínú qualifier. Ṣẹ́rí lórí ìkànnì X tá a mọ̀ sí Twitter nígbà kan rí, òun ni Ronaldo ló ti kọ̀wé sí wọn láṣẹ inú ikọ̀ Al-Nassr. Ó lóun fẹ́ fẹ́ wí àdéhùn lójú sí o di ọdún 2027 inú ìkẹ́kọ̀ọ́ lọ Al-Nassr, tó sì jẹ́ pé òun fẹ́ gbánú ìdíje ife àgbáyé ìyẹn fún orílẹ̀-èdè Portugal láti máa jẹ́ pé ọmọ inú ikọ̀ lọ Al-Nassr lòun jẹ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Cristiano Ronaldo dos Santos òun ló láǹfààní láti máa sábẹ̀ nígbò àgbáńlá láyà tàná. Láti bẹ̀ pápápá, ó máa di orílẹ̀-èdè Ìtàló, ó di olórí Ìtàló. Òun ni mo láǹfààní láti máa balẹ̀ sí èyí nínú kẹ́kọ̀ọ́ lọ AS Roma. Èyí nínú kọ́ AS Roma mo balẹ̀ sí láwùjọ tá a wà yìí. Èyí kọ́ AS Roma, wọ́n bí Romelu Lukaku léèrè lánàá. Wọ́n ní ìwọ Lukaku, kí ló dé? Àrípé láwùjọ tá a wà yìí òun ṣáná gidi gan ni, òun ṣe normal ìyẹn fún ìkẹ́kọ̀ọ́ lọ AS Roma. Ó ní lóòótọ́ lóòótọ́ ni o, ó lóun ti wú gbọ́, ó ní oríṣiríṣi ọ̀rọ̀ lòun ti rí gbọ́, gbogbo wọn èèyàn ń sọ̀rọ̀ òun ní gbogbo àgbáńláyé. Wọ́n ní Lukaku báyìí, Lukaku báyìí, Lukaku báyìí. Ó ní òun ò dá wọn lóhùn ni o. Ó ní pàkó gbọ́sùtì orí ẹlẹ́gàn ló ṣe kíni gan ló ṣe kíni ló dàrú. Oníṣẹ́ rí òun Romelu Lukaku, oníṣẹ́ rí òun ò tẹ́tí sí nǹkan táwọn èèyàn ń sọ. Ó ní nǹkan tóun lè fi tẹ́tí sí wọn ni pé tóun lè fún wọn lésì ọ̀rọ̀ ni pé kóun máa ṣe dáadáa fún ikọ̀ AS Roma. Oníṣẹ́ tí rí ẹ̀ tí rójú lásán ní ọbẹ̀. Ó ní ẹ ti pé òun ṣe dáadáa fún ikọ̀ bọ́ọ̀lù AS Roma, òun mi kò sáwọn dáadáa. Ó ní nǹkan tóun fi lè fi dá wọn lóhùn nìyẹn wípé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ òun láì dáa, ẹ̀yin tí ń pe rí wa láì dáa o, ó náà òun mọ̀ yín dáadáa. Ó ní bóun sì ṣe mọ̀ yín yẹn, góòlù òun fi ń dá yín lóhùn, lòun fi ń gbé ẹnu yín sọ̀hún. Ẹ̀wọ̀n pé Romelu Lukaku ó jẹ́ kó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Juventus, àmọ́ àdéhùn yẹn ò tí àdéhùn yẹn ò papọ̀ láàrin ikọ̀ Chelsea àti ikọ̀ Juventus lẹ́yìn tí ikọ̀ Inter Milan tí wọ́n ti gbà láti sanwó Romelu Lukaku tán. Òun lọ́wọ́ yẹn wá ń sọ̀rọ̀ bùkọ́kùgbé ìyẹn sí Romelu Lukaku. Ṣẹ̀rẹ́lá kó sẹ́wà yìí, Romelu Lukaku ó lóun gbádùn bọ́ọ̀lù òun inú kọ́kọ́ lọ AS Roma. Oríṣẹ́ láàkó tó ń wà yìí inú kọ́ AS Roma, ẹ máa nìṣó ọ̀wọ́n jọ ń jẹun lọ́nu kò sáwẹ̀. Wọ́n wá bí léèrè lórí ọ̀rọ̀ olùkọ́ni Jose Mourinho. Wọ́n bí léèrè lórí olùkọ́ni Jose Mourinho. Wọ́n ní olùkọ́ni Jose Mourinho báwo ló ṣe jẹ́? Oníṣẹ́ rí olùkọ́ni Jose Mourinho, òun mọ olùkọ́ni Jose Mourinho dáadáa. Ó ní àwọn sì mọ owó ara wọn dáadáa. Ó ní olùkọ́ni Jose Mourinho, ó ní mọ àwọn mọ̀lẹ́bí òun dáadáa. Ó ní bó ṣe mọ àwọn mọ̀lẹ́bí òun yẹn, inú òun dùn gidi gan ni. Ó ní olùkọ́ni Jose Mourinho ó máa ń fún wọn níyànjú dáadáa inú kọ́kọ́ AS Roma. Oníṣẹ́ tí pé òun ṣe dáadáa. Ó ní wọn àti olùkọ́ni Jose Mourinho, ó ní àwọn jọ lẹ̀ púpọ̀ níbi ike tó bọ́ sínú iná. Oníṣẹ́ rí nǹkan máa ń ṣe nure fún ikọ̀ AS Roma. Ó ní ẹ lọ fi ọkàn yín balẹ̀. Wọ́n sì jẹ́ pé Romelu Lukaku ó ti mi góò 7 sáwọn inú fẹsẹ̀wọnsẹ̀ 7 tí Romelu Lukaku ti bẹ̀rẹ̀ fún ikọ̀ AS Roma. Góò 7 ó ní Lukaku ti mi sáwọn ìyẹn fún ikọ̀ AS Roma. Láti bẹ̀ pàápàá, ó nínú ikọ̀ Napoli lórílẹ̀‐èdè ìtàlú náà mo sì láǹfààní láti máa wà. Ó nínú ikọ̀ Napoli ó ní mo láǹfààní láti máa wà láàárọ̀ tòní. Ṣẹ́rí ikọ̀ Napoli wọn náà ṣe kọ́kọ́ ṣe lọ́wọ́ olùkọ́ni ìyẹn fún ikọ̀ Napoli lákòótá wà yìí, ìyẹn olùkọ́ni Rudi Garcia. Àwọn pé Rudi Garcia ó gbórí wọlé láti ní kọ́kọ́ lọ Al-Nassr ló ti gbórí wọlé nígbà tí wọ́n paṣẹ lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì láǹfààní láti máa gba olùkọ́ni mìíràn. Ẹ wà pé olùkọ́ni fún ikọ̀ lọ Napoli ní sáà tó lọ, olùkọ́ni Scaloni olólànfààní abíọ́jẹ, olùkọ́ni tó láǹfààní láti máa gba ìdíje ife ẹ̀yẹ Italian Serie A ìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn tó jẹ́ pé òun lolùkọ́ni nísìnyí lákòókò tá wà yìí, ìyẹn olùkọ́ni Spalletti, Luciano Spalletti, òun ló ń ṣe olùkọ́ni fún ikọ̀ àgbòdo lórí ìtàn lákòókò tá wà yìí. Wọ́n bá gba olùkọ́ni Rudi Garcia, wọ́n gbà wọlé. Láwọn wọ́n ti gbé olùkọ́ni Rudi Garcia tó ti gbé wọlé, olùkọ́ni Rudi Garcia ò ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ikọ̀ Napoli wọ́n ní wọn ò ṣe dáadáa, wọ́n ní inú àjọrò yìí ni ọ̀wọ́n ń jó. Wọ́n ní sẹ́rí olùkọ́ni Rudi Garcia ibi tó ń gbé ọ̀wọ́n lọ ní kò tiẹ̀ yí ọ̀wọ́n ní gbòòrò àgbáńláyé. Wọ́n ní sẹ́rí olùkọ́ wọn ní kọ́bẹ̀rù Napoli, ikọ̀ Napoli wọ́n ti wo olùkọ́ni fún ikọ̀ Chelsea nígbà kan rí, ìyẹn olùkọ́ni Graham Potter, àmọ́ kòkó ní gbòòrò àgbáńláyé. Wọ́n ní wọ́n wo olùkọ́ni láti gbé wọlé wá jẹ́ olùkọ́ni fún ikọ̀ Napoli, ìyẹn tó bá yẹ pé wọ́n pàṣẹ lọ́wọ́ olùkọ́ni Rudi Garcia látàrí pé kò ṣe dáadáa. Àwọn aráńṣẹ́ rí kò ń ṣe olùkọ́ni nígbà kan rí fún ikọ̀ Chelsea nìkan ni, ìyẹn olùkọ́ni Graham Potter, òun nìkan lọ́wọ́ ń wojú láti gbé wọlé o. Wọ́n ní wọ́n tún wo olùkọ́ni fún ikọ̀ Olympique Marseille nígbà kan rí, ìyẹn olùkọ́ni Hugo Tudor. Wọ́n náà wọ́n wo olùkọ́ni yìí láti gbé òun náà wọlé. Wọ́n tún wá wo olùkọ́ni nígbà kan ní, ìyẹn fún ikọ̀ River Plate, tó yẹ pé òun ló ṣe àwárí abọ́bọ̀lù fún ikọ̀ Chelsea lákòókò tá a wà yìí, ìyẹn Enzo Fernandez.
Ìyẹn olùkọ́ni fún ikọ̀ River Plate, ìyẹn olùkọ́ni Marcelo Gallardo, Marcelo Gallardo, àti olùkọ́ni Igor Tudor, ìyẹn fún ikọ̀ Olympique Marseille nígbà kan rí, àti olùkọ́ni Graham Potter, amọ̀kòkò ní gbúra àgbáńláyé, tó yẹ pé òun lolùkọ́ni fún ikọ̀ Chelsea nígbà kan rí, tí ikọ̀ Chelsea gbé wọlé láti ikọ̀ Brighton and Albion. Wọ́n ní láàárín àwọn mẹ́ẹ̀ẹ́ta yìí, òun ní ikọ̀ Napoli ń wò lójúlójú láti gbé wọlé wá sínú ikọ̀ Napoli, ìyẹn tó wá láǹfààní láti pàpàṣẹ lọ́wọ́ ìyẹn olùkọ́ni Rudi Garcia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀ pàápàá, ó máa dé orílẹ̀-èdè Spain. Orílẹ̀-èdè Spain mo láǹfààní láti máa balẹ̀ sí lórílẹ̀-èdè Spain yẹn. Ṣẹ́rí inú káwọ́lọ́ Atletico Madrid, inú kọ́ Atletico Madrid mo balẹ̀ sí ìyẹn láago tá wáyé. Gbogbo ẹni tẹ́ wà lórí TikTok yẹn, ẹ máa keep on tapping, ẹ tap tap tap, ẹ share ní gbogbo àgbáńláyé, ẹ máa like, ẹ máa comment, kẹ́ ẹ láǹfààní láti máa ṣe kíni, kẹ́ ẹ send àwọn gifts, ẹ send ẹ sí wa. Ta ni mo rí? Matt David, ó ní send rose yẹn, ó ní SMD Sport, ó yẹ lágbàlá bàbá rose yẹn, ó ní kó gbà kó mú mọ́ra ẹ. Ó yá, mo dúpẹ́, mo rí ẹ, mo appreciate, mo mọ̀ lóore. Matt David, ó ní send rose sí SMD Sport, ìyẹn lórí TikTok yẹn ní. Láti bẹ̀ pápápá, ó máa dé orílẹ̀-èdè Spain náà, mo sì láǹfààní láti máa wà èyí ní kọ́ bọ́ọ̀lù Atletico Madrid, èyí ní kọ́ Atletico Madrid mo láǹfààní láti máa wà. Olùkọ́ni Diego Simeone, tó yẹ pé òun lolùkọ́ni fún ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid, ó ní kẹrí olùkọ́ni yìí, ó ti tán láti fẹ́ ìwé àdéhùn lòdó sí ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid. Ṣẹ́rí olùkọ́ni yìí, ọdún 12 tó ń lò lọ́yìn lákòóso wà yìí ní inú ikọ̀ Atletico Madrid. Wọ́n ní ṣẹ́rí òun àti wọn alákòóso fún ikọ̀ Atletico Madrid, wọ́n fẹ́ fẹ́ ìwé àdéhùn lòdó sí, kó jẹ́ pé olùkọ́ni yìí máa tẹ̀síwájú inú iṣẹ́ ìròjọ́ ẹ̀ inú ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid. Láti ibẹ̀, ó dé inú ikọ̀ bọ́ọ̀lù Barcelona. Inú ikọ̀ Barcelona mo lámà láti máa wà láwùjọ wáyé. Jules Kounde, Jules Kounde, wọn ló ti ní ìfarapa, wọn ní ìfarapa, yóò sì gbà gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ 5, ọ̀sẹ̀ 5 òun ni Jules Kounde ni ó fi wà nílé ìfarapa. Àwọn pé Jules Kounde, nígbà tí ikọ̀ Barcelona tí wọ́n kojú bọ́ọ̀lù Granada, ìyẹn lópin ọ̀sẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù àwọn ọmọlọ́fà láti gbà àmì ayò 2-2, ibẹ̀ ni wọ́n ti gbé Jules Kounde, wọ́n ti gbé bọ́ síta. Wọ́n ní sẹ́rí ìfarapa yẹn, déédéé ọ̀sẹ̀ 5 bí ó gba Jules Kounde láti wà nílé ìfarapa. Wọ́n ní Jules Kounde, wọ́n ní kò nípa ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n ní kò ní gbàǹbẹ̀ nínú ọjọ́ 28 nínú oṣù tá a wà yìí, òun wọ́n bá El Clasico. Wọ́n ní kò ń ṣe yẹn nìkan ní ìyẹn ní Jules Kounde máa láǹfààní láti máa pàdánù. Wọ́n ní kò ní gbá ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tí wọ́n wá kojú bọ́ọ̀lù Athletic Bilbao, kò ní gbà ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà máa kojú bọ́ọ̀lù Real Sociedad àti ìdíje Yorùbá Champions League kojú ikọ̀ Shakhtar Donetsk ó máa nà. Wọ́n ní kò ní gbá. Wọ́n tún ṣe kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú bọ́ọ̀lù Alaves. Jules Kounde ó ti lọ sílé ìfarapa, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Barcelona. Láti ibẹ̀ pàápàá, ó máa dórílẹ̀ Faransé, ó di orílẹ̀-èdè Faransé, ó mú láǹfààní láti máa balẹ̀ sí láàkóso àwàyè. Loic Remy, Loic Remy lánàá, ó ti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ti fi sílẹ̀, ó ti fẹ̀yìntì inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣé ẹ mọ Loic Remy? Loic Remy, ó gba nígbà kan fún ikọ̀ Chelsea, ó gba fún ikọ̀ Chelsea, ó gba fún ikọ̀ lọ́gọ̀ Newcastle United náà, ó sì gba fún ikọ̀ lọ QPR, ìyẹn QPR, ìyẹn Queen Park Rangers, ó gbà fún wọn. Ṣé Loic Remy yẹn, ó ti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ ní ẹni ọmọ ọdún 36, 36 years of age. Ó ní Loic Remy ti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ti fi sílẹ̀ o. Ṣẹ̀wá nínú ikọ̀ Brest, olólànfààní láti máa gbá bọ́ọ̀lù fún kẹ́yìn nínú ikọ̀ Brest ni. Àmọ́ ikọ̀ Brest, wọ́n ti release ní sáà tó lọ. Wọ́n ní kó máa bá kẹ̀kẹ́ lọ́nà òun bá ṣe rí mọ́ ní gbòòrò àgbáńláyé. Ṣẹ̀wá lákòókò táwa yìí, Loic Remy ó ti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ lákòókò táwa yìí. Ṣẹ́ Loic Remy ó gba ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn fún ikọ̀ bíi 14, ikọ̀ 14 dondo òun ni Loic Remy gba ìfẹsẹ̀wọnsẹ̀ fún, látòrí ikọ̀ bọ́ọ̀lù Lyon, OGC Nice, Olympique Marseille, ikọ̀ Newcastle United, ikọ̀ QPR, ikọ̀ Chelsea, ikọ̀ Lille, ikọ̀ Brest, ikọ̀ Crystal Palace, Las Palmas, Getafe, Saiku Kisapo, ikọ̀ Adana Demirspor àti ikọ̀ RC Lens. Ó gbà fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ikọ̀ yẹn, ó sì láǹfààní láti máa fẹ̀yìntì nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó gba ìdíje English Premier League ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea lọ́dún 2015 ni, ó sì gba ìdíje League Cup, ìyẹn Carabao Cup lákòókò tá a wà yìí, ó gbà fún wọn. Ó sì gba ìfẹsẹ̀wọnsẹ̀ 12 wọlé ìyẹn fún ikọ̀ Chelsea nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 47, ìyẹn 47 appearances fún ikọ̀ Chelsea. Loic Remy ó ti fẹ̀yìntì nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn lákòókò tá a wà yìí. Lórí Facebook, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa dénúdénú ìyẹn lórí Facebook yẹn, àmọ́rírè àmọ́lóore lórí Facebook. Onígbèdè láyẹ̀mọ̀yẹ̀ up Chelsea nígboro àgbáńláyé. Ó ní good morning, well done SMD Sport. Ó ní you are doing well, ẹ̀yin náà do well, up Chelsea. Ṣẹ̀rí Riscott Fúnmiláyọ̀, ó ní well done SMD Sport. Ó náà ń gbọ́ wa dáadáa ni, kò ní bàjẹ́, up Chelsea. Kùdíjà ó ní well done SMD Sport. Ọ̀nà láǹfààní láti máa tẹ́tí sí wa ìyẹn lórí Facebook yẹn. Gbogbo ẹ̀tẹ́ tí wàá gbọ́ wa lórí TikTok náà, aláǹfààní àdópẹ́ àmọ́rírì àmọ́lóore. Abdulwasiu Tijani, Abdulwasiu Tijani, òun náà ní well done bro, up Manchester United. Àwọn ọmọ olùkọ́.
Olùkọ́ni Erik ten Hag ní gbòòrò àgbáńláyé, wọ́n láǹfààní láti máa kí wa lórí Facebook yẹn o. Ẹ dúpẹ́, adúpẹ́, àmọ́rírì, àmọ́lóore. Láti bẹ̀ pápákọ̀ máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì òun wọ̀ lákòókò tá a wà yé inú gẹ́gẹ́ lọ Birmingham. Ikọ̀ Birmingham, wọ́n ní wọ́n ti ṣe tán, wọ́n ti pàṣẹ lọ́wọ́ olùkọ́ni wọn, ìyẹn olùkọ́ni John Eustace. Wọ́n ti pàṣẹ lọ́wọ́ olùkọ́ni wọn ní sẹ́rí Wayne Mark Rooney má lọ́kàkẹ́ fún ikọ̀ lọ Man U nígbà kan rí. Wọ́n ní wọ́n lọ́ṣẹ́ tó láti gbà lákòókò tá a wà yé, ìyẹn fún ikọ̀ lọ Birmingham City. Ẹ mọ̀ pé olùkọ́ni Wayne Rooney, ó ti fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ lọ DC United inú ìdíje lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn MLS ní gbọ́dọ̀ àgbáńláyé. Láti bẹ̀ pápápá mo gbọ́dọ̀ pa ó di nínú ikọ̀ lọ Arsenal. Ikọ̀ Arsenal, ẹ̀yin Gunners, ẹ kú oríire ìjẹta, nítorí pé wọ́n láǹfààní láti máa fi ẹ̀yìn ikọ̀ Man City, ọ̀fẹ́ ẹ̀yìn ikọ̀ Man City lélẹ̀. Ikọ̀ Arsenal, wọ́n ní sẹ́rí Bukayo Saka lánàá, ó lọ sínú ikọ̀ agbọ̀njẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó sì lọ, wọ́n ṣètò àyẹ̀wò lera fún Bukayo Saka. Wọ́n nínú tó lóòótọ́ ní Bukayo Saka ní ìfarapa. Wọ́n ní Bukayo Saka ó ti padà wá sínú ikọ̀ bọ́ọ̀lù Arsenal lákòókò tá a wà yìí láti máa continue ìyẹn rehabilitation yẹn. Bákan náà, Leandro Trossard, òun náà ní ìfarapa, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Òun náà darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Belgium, àmọ́ wọ́n ṣètò àyẹ̀wò lera fún náà, wọ́n ní hamstring injury, ìyẹn ìfarapa orí iṣan òun ni ìyẹn Leandro Trossard, òun lòun náà ni. Wọ́n ní Leandro Trossard, wọ́n ní kò ní gbà ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tó orílẹ̀-èdè Belgium máa ń kojú orílẹ̀-èdè Austria àti orílẹ̀-èdè Sweden. Inú ikọ̀ Chelsea, Axel Disasi, wọn ló ti ní ìfarapa. Wọn náà lánàá ó kò nínú ikọ̀ àgbọ̀dọ̀ orílẹ̀-èdè Faransé, ìyẹn Disasi, ó ti padà wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lákòókò tá a wà yìí, ìyẹn ní pápá ìṣeré ìyẹn Cobham, ibi tí Chelsea ń gbé ọ ti ṣe ìgbáradì wọn. Inú ikọ̀ Chelsea náà mo ṣe láǹfààní láti máa wà. Ikọ̀ Chelsea, wọ́n ti fi buy option clause ìyẹn sórí Romelu Lukaku. Wọ́n ní sẹ́yìn Lukaku yẹn, wọ́n ti di ọdún tó ń bọ̀, ikọ̀ Chelsea máa láǹfààní láti máa gba owó tó ń lé ní £37 million lórí Romelu Lukaku. Ó sì jẹ́ pé ó ṣe kó jẹ́ pé ikọ̀ bọ́ọ̀lù AS Roma ní ó gbé Romelu Lukaku ní ó gbé tán. Wọ́n ní ikọ̀ Chelsea àti ikọ̀ àti olùkọ́ àti Lukaku, wọ́n ti gbà síra wọn lẹ́nu pé £37 million látà ẹ̀ wọ́n ti di òpin sáà. Láti bẹ̀, inú ikọ̀ Chelsea, olùkọ́ni Mauricio Pochettino pọ̀tẹ́pọ̀tẹ́ olùdarí kò Palmer yẹn, ó ló yà òun lẹ́nu gidi gan ni ó ní gbogbo ìwọlé sínú ikọ̀ Chelsea. Ó ní wọn ò tiẹ̀ mọ̀ pé Cole Palmer lè ṣe nǹkan tó ń ṣe ní ikọ̀ Chelsea yìí. Ó ní torí pé nígbà tí Cole Palmer máa gbórí wọlé, ó nínú kátàkárà bọ́ọ̀lù tó ṣẹ̀ lọ, ìyẹn nínú oṣù kẹjọ, ó ní ní ọjọ́ tó máa parí báyìí ní Cole Palmer gbórí wọlé. Ó ní àmọ́ Cole Palmer ó ti yà òun lẹ́nu gidi gan ni ó. Ó ní ó ń ṣe dáadáa ni. Ó ní jẹ́ ní Cole Palmer yẹn, òun rí bí agbára ní gbogbo tí ó máa ṣe kí ni tí wọ́n ká pass síwájú fún òun àtàmátàsé inú ikọ̀ Chelsea. Ó ní Cole Palmer ó ní ọjọ́ ọ̀la ìdánù ikọ̀ Chelsea. Olùkọ́ni Mauricio Pochettino òun ló sọ bẹ́ẹ̀. Ìwọ̀n tí wọ́n fi káàdì tẹ̀lé láwọn tó ní inú ikọ̀ Man U ni inú ikọ̀ Manchester United, wọ́n ní sẹ́gi jẹ̀dá Sancho. Wọ́n ní Sancho yẹn, wọ́n ló ṣe ṣe kí ikọ̀ kọ́ Man U ó bá ṣe ní kátàkárà kábọ́ọ̀lù ní oṣù kìíní, wọ́n ló ṣe kí wọ́n sẹ̀dí kọ́jà Sancho ibi kó máa lọ kókó nùkan Man U yẹn ní àdéhùn aláyàlò inú ikọ̀ kọ́ Manchester United. Wọ́n ní sẹ́wárí ikọ̀ Man U, wọ́n tó bá ti rí ẹni tí ó ra jọ̀dá Sancho, tó bá ti rí ẹni tí ó ra jọ̀dá Sancho, wọ́n ní wọ́n máa reduce owó tó ń gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀, ìyẹn £300,000 òun Sancho gbà nínú ikọ̀ Man U. Wọ́n ní ikọ̀ Man U, wọ́n ní sẹ́rí wọ jọ̀dá Sancho yẹn, àá fi ẹ́ sílẹ̀ nínú àdéhùn aláyàlò, ìyẹn on loan, wọ́n di inú oṣù kìíní. Wọ́n ní àfikún máa lọ tó bá ti lè bẹ̀bẹ̀, tó bá ti lè bẹ ìyẹn olùkọ́ni Erik ten Hag apárí Holland nígbòrò àgbáńláyé wálé kádàrá gborí wọlé kò ní bàjẹ́. Gbogbo Chelsea, òun náà ní Chelsea lòún support, àti ẹ̀wọ̀n Chelsea lòún support àbí Chelsea kọ́ lòún support. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Wọ́n ṣe ikọ̀ Juventus, ikọ̀ Borussia Dortmund, wọ́n wà lára àwọn ikọ̀ tí wọ́n fẹ́ gbé Jadon Sancho wọlé. Wọ́n ní àwọn owó tí ikọ̀ Man U gbé sórí ẹ̀, £60 million, ọlọ́wọ́ yẹn ti pọ̀ jù ìyẹn fún Jadon Sancho. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ẹ jẹ́ máa lọ lórí àárọ̀ tòní lórí ètò yín, ètò wa Ìgbà Sáwọn nìkan ní Àlìyámọ̀ TV. Àdúgbò tẹ́jà kan wa lórí Facebook àti lórí TikTok. Adúpẹ́, àmọ́rí rẹ̀ àmọ́ lórí dáadáa lórí Facebook. Gbogbo yín, Ibrahim Onígbìdé Ọláyẹmọye, Kòdíjà Riscot, Fúnmiláyọ̀, Abdulwasiu Tijani, àdúpẹ́, àmọ́rí rẹ̀ àmọ́ lórí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn lórí TikTok. Gbogbo tẹ́sán di ìgbọ̀n gift kan sọ lórí TikTok, àdúpẹ́, àmọ́rí rẹ̀ àmọ́ lórí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ẹ kàn máa láwọn láti máa lọ láàárọ̀ tòní lórí ètò yín, ètò wa Ìgbà Sáwọn nìkan ní Àlìyámọ̀ TV and Radio pẹ̀lú olóòfẹ́ mọ̀ yín Ṣówọlé mọ̀ ṣe lórúkọ tèmi, SMD Sport. Kọ́ ló ń kó bòkú fún orílẹ̀ Nàìjíríà. God bless Nigeria. Ó dàbọ̀.